Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba Abdulwasi Adébọ́lá ọmọ Ṣọ́bọ̀wálé. Èrè jogún ọlá àkọ́kọ́. Olówó ọmọ owó ayé pé owó jẹun. Àwọn tẹ̀lé ọmọ làwọn àbábá yóò bá wọn. Láti kékeré, à ń jọ rìn àwọn orí dárédáré. Adúpẹ́ fọ́ Ọlọ́run ọba. Ẹni bá fojú wàhálà náwó kú. Ìyá mi ojú olúwa ẹ̀ wá ní fàdé. Adé apẹ́ lórí ẹ̀ fàmí. Ó di délé ìkọ̀nà nàjà lẹ́kọ̀ọ́. Ẹni bá jára iṣẹ́, irú wọn kì í jẹ́ bí. Èrè náà jẹ́ kọjá o. Èrè síṣẹ́ wa, bá a bá ṣiṣẹ́ kékeré, máa rówó ńlá. Eré ìnànà yàrá kábọ̀ fèrè ìnànà. Ọba orin lolúwayé fújì o. Ọba orin Àyìndé mi Bóyá kàkó àyè. Wàsíù Àyìndé lórí kẹ́hìn lọ́wọ́. Ọba Fújì ló ní kẹ̀sọ̀ ìrírí ẹ̀kọ́ lè pàdé. Ọba Fújì ló ní kẹ̀sọ̀ ìrírí ẹ̀kọ́ lè pàdé. Ṣé ìrèlè ẹ̀ náà? Ìgbèrè ìbí òkú. Ṣé ìrèlè ẹ̀ náà? Ìgbèrè ìbí òkú. Akẹ́kọ̀ọ́ òkú ọ̀rẹ́ rẹ̀ o. Àwọn àgbẹ̀ ló pẹ́. Ṣé ìrèlè ẹ̀ náà? Ìgbèrè ìbí òkú. Akẹ́kọ̀ọ́ òkú ọ̀rẹ́ rẹ̀ o. Àwọn àgbẹ̀ ló pẹ́. Ilé jẹ́ ṣẹ́rẹ́ ìrèlè ẹ̀ náà. January, February, March o. Ìgbè ìbí òkú. April, May, June. Akẹ́kọ̀ọ́ òkú ọ̀wẹ́wẹ́ o. July, August, September. Àwọn àgbẹ̀ ló pẹ́. October, November and December. Nínú oṣù gbogbo tápẹ̀ ìyẹ́sọ̀ ẹ̀kọ́ lè pàdé. Nínú gbogbo oṣù tí pé ẹ̀sọ̀ ẹ̀kọ́ lè pàdé. Ẹ lọ kò wá. Ẹ lọ mọ̀ ṣàwáyé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.